His Royal Majesty Olúṣọlá Adéníyì Ọmọláníyan Oríjàjòògùn àkọ́kọ́ nílùú Ìpókíà. Àsìkò ẹ̀ ń tùlú lára o. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí èèyàn, àjòjì tó wọnú ìlú gbogbo wọn ń rí ṣe. Ìgbà yìí á tù wá lára o. Gúnúgún ìkú léwe dandan, àkàṣà ìdárúgbó dandan. Olúṣọlá kábíyèsí, gúnúgún ikú léwe dandan, àkàṣà ìdárúgbó dandan.
Bá mi jó, ẹ bá mi yọ̀ o. Ọba Ìsá Olúṣọlá Adéníyì Ọmọláníyàn tún ti lé lọ́ọ̀ọ́dún kan o. Oríjà jogun one onípòkíà, gbogbo Ìpókíà, Ìpókí mẹ́kùn, wọn máa fa tàríwó rán, wọn máa fa tàríwó rán o. Ọmọọba, ọmọọba àìpò lolo, ọmọ olùkó àjàṣẹ́ èpò, ọmọ anílẹ̀dẹ̀ fọyín, ọmọ àgbàjòjì máa gbó nílé, ọmọ àjà lọ́rùn o, ọmọ ó jàtàn o, ó gbójú ọ̀run bọ̀ wáyé, ọmọ alálẹ̀, ọmọ alálẹ̀ foríṣà, ọmọ ẹyẹ dùn re o, èyí tí ó dùn re ń kọ́ o, aṣọ kò pa. Ọmọ Ṣọlá, ọmọọba dòdò bí òkè, ọmọ ìyá mọ̀wẹ̀ tó fi gbogbo ọmọ bí ọba Ìsá òwò ọmọdé láàkùnrin Àyìnlá.
Ọjọ́ bí tẹ́ẹ̀rí ẹ̀ Pàṣọ Jíbọ́lá, ẹ̀kan lọ́dún là máa ń rí Àlàbí Ògúnlé. Ọjọ́ bí tẹ́ẹ̀rí yẹn bàbá wa sílá, ẹ̀kan lọ́dún là máa ń rí Pàṣọ ìjọba o. Ló jẹ́ kí n fa àsìkò yìí pọ́n bàbá wa lé, His Royal Majesty Kábíyèsí Oyísà Adéníyì mi Olúṣọlá ni wọ́n pè ọ̀la níyàn o, olùtìpó kíá. Àkíyín lọ́dún ìyẹn Àlàbí Ajíbọ́lá, mo máa kíyín lọ́dún tó bọ̀ bàbá His Royal Majesty ọba wa Yísà Adéníyì bàbá Ṣọlá ọlá níyàn bàbá ṣe o, kábíyèsí o. Ìgbà ọdún ìṣẹ́jú kan náà ní Àlàbíà bí ṣe kí n lọ́dún ìyá Àjíbọ́lá fún tọ́jọ́ bí ó Pàṣọ, mo tún kí yín.